Ìran, ìran, vision. Ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti ń gbọ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, kò dẹ̀ lè yípadà láéláé. Èmi ọmọ yín náà ni Ìrèmídé Alárìíyá, èmi tí mo máa ń rìn kiri fún yín lórí YouTube. Orúkọ wo lẹ̀yin máa wá fún mi báyìí, ẹ̀yin tèmi? Ewo ibẹ̀ gan ni mò ń lọ lénìí. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Ìran, vision. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí ìran wò orí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Àwọn wo ló wá kópa nínú ìran? Ibẹ̀ la ti rí Lanre Adédiwúrà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé no, that one, wọ́n really try gan, like wọ́n kéré rárá rárá. Ibẹ̀ náà la ti rí Wùnmí Ajíbóyè. Ibẹ̀ la ti rí mummy wa Jaiye Kuti. Ibẹ̀ náà la ti rí ẹ̀gbọ́n wa, bọ̀dá wa Apá àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí ìran wò orí Àpáta TV ní ibẹ̀ lẹ máa ti rí bẹ́ẹ̀bẹ́ẹ̀ wò, like ẹ máa rí ìran, ìran lóríṣiríṣi, season film ní ẹ nílé ìwòsàn. Ẹ̀yin tèmi, you will love this movie. Ẹ̀yin tèmi, this movie is very very interesting. So guys, ẹ̀yin náà ẹ lọ wo ìran, ẹ lọ wo lórí Àpáta TV. Ẹ mọ̀ pé èmi ò kí máa ń mú ẹ ṣàwà sí ibà rárá. As e dey hot, ó ń gbóná fẹ́lifẹ́li. Like this movie, ó ń gbóná fẹ́lifẹ́li. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò ó. Ẹ̀yin náà ẹ lọ wò kẹ́yin náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ lọ wò kẹ́yin náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Wọ́n ní àǹfààní ò sí fẹ́ nìkan, everybody náà ni náà lèmi náà ṣe mú àǹfààní yẹn wá fún yín. Kẹ́yin náà lè rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ̀yin tèmi, you will love this movie. Ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ń wo fídíò mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin mummy mi, daddy mi, ìdọ̀bálẹ̀ ni mo wà yìí o. Ìkúnlẹ̀ mi mà rè o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ subscription, ẹ bá mi tẹ subscribe button yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé láìsí ẹ̀yin kò lè sí nǹkan tó ń pè ní Ìrèmídé Alárìíyá. Ẹ mọ̀ pé no be today I dey talk am. Kò ń ṣe ní ni mo ṣẹ̀ṣẹ̀ máa máa sọ̀rọ̀ yẹn. Láìsí ẹ̀yin, kí wá ní oúnjẹ Ìrèmídé Alárìíyá? Kò sí. Sẹ́yìn tèmi, ẹ̀yin náà ni supporters mi, ẹ̀yin lẹ ń support, ẹ̀yin lẹ gbé mi débi tí mo délé ni. So guys, ẹ keep supporting, keep supporting me, guys. No, I really really appreciate you guys. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mú tẹ́ fi lẹ́tà kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún ìwọ ò ní fọ́, ìtẹ́ fún gbé wa náà kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ti mọ slogan ẹ̀ náà, clock it, clock it. Mo wish pé kí ẹ like kí n ṣe fídíò fún yín kẹ́ rí mi, like ẹ understand now, clock it. So guys, ó dàbọ̀, ire o.